Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba o? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi ọ́? Ta ni ká fi ọ́ wé o? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Olúwa, ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi yín wé? Ta ni ká fi yín wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta ni ká fi yín wé? Ta ló lè bá yín dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi yín wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi yín wé? Àwònú olówó kò mọ̀ sẹ́ni bí rẹ̀. Àwònú ọlọ́lá kò mọ̀ sẹ́ni bí rẹ̀. Nínú lọ́balọ́ba kò mọ̀ sẹ́ni bí rẹ̀. Òtítọ́ ọ̀nà àti ìyè, ta ni ká fi ọ́? Ta ni ká fi ọ́ wé? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta ni ká fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Ta ni ká fi ọ́ wé? Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a gbé yín ga ní òní ọgbọ̀njọ́. Ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa. Ẹ̀yin ló yẹ láti yìn, láti gbéga. Nítorí náà, a dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá padà sọ́dọ̀ yín. A yìn yín Ọlọ́run, ẹ gba ọpẹ́ torí pé ẹ dára, ẹ tóbi sí wa. Ògo ni forúkọ yín o. Títí ayé la ó máa yìn yín lórúkọ Jésù Olúwa wa. A kí gbogbo àwa dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin ní gbogbo ibi gbogbo tí Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí lórúkọ Jésù, ìbùkún ni yóò já sí fún yín. Lónìí, ìwé Sámúẹ́lì kejì orí 21 ẹsẹ̀ 1, ó ní a ti ń bá wa sọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa. Ó kà báyìí pé ìyàn kan sì mú ní ọjọ́ Dáfídì ní ọdún 3 láti ọdún dé ọdún. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí pé nítorí ti Sọ́ọ̀lù ni, àti nítorí ilé rẹ̀ tí ó kún fún ẹ̀jẹ̀, nítorí ó pé ó pa àwọn ará Gíbíónì. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, ó ní ìwà ìkà àti ewu rẹ̀. Níbí báyìí, òun láti rí Dáfídì ti wà nínú lórí ìjọba. Sọ́ọ̀lù ti kú, Dáfídì ti ń jọba. Wọ́n wá ní ìyàn wá dìde, tó ṣe pé gbogbo ìyàn dìde láti ọdún ọdún mọ́dún ọdún mọ́dún ọdún mọ́dún, bí ọdún kìíní, kejì, tó fi bọ́ sọ́dún kejì, ó fi bọ́ ọdún kẹta. Wọ́n sì ṣe gbogbo agbára, gbogbo ipá, gbogbo ọ̀nà tí wọ́n máa ń gbà láti yanjú ìṣòro gẹ́gẹ́ bí ọgbọ́n tí Ọlọ́run fún wọn ní à ń lò. Ìyàn yìí ò lọ, ogun yìí ò kúrò. Èyí ló wá mú kí Dáfídì ó lọ béèrè lọ́wọ́ Olúwa pé kí ló ṣẹlẹ̀, kí ló dé, kí ló fa eléyìí? Olúwa wá sọ pé ìtorí ti Sọ́ọ̀lù ni o. Àṣé ìwà àwọn tó kú ó tó lè máa àfẹ́tì àwọn tó bá wà láàyè, ìṣesí wọn. Ẹ gbọ́, ó ní nítorí ti Sọ́ọ̀lù ni Sọ́ọ̀lù sì ti kú. Ó ní àti nítorí ilé rẹ̀ tó kún fún ẹ̀jẹ̀, torí tí ó pa àwọn ará Gíbíónì. Dádì àti mọ́mì, ìwà ìkà àti ewu rẹ̀ là ń bá wa sọ̀rọ̀ lórí. Ẹ jẹ́ ká wò ní abala ọ̀nà kánà ń bẹ ní abala ọ̀nà mẹ́ta la fi máa nà níbẹ̀. Abala àkọ́kọ́ ní àlàyé lórí ìwà ìkà. Abala ìkejì ní àpẹẹrẹ ìwà ìkà. Abala ìkẹta ó ní àwọn ewu tó wà fáwọn tó bá ń hùwà ìkà. Ní abala àkọ́kọ́, àlàyé lórí ìwà ìkà. Tá a bá sọ pé ìwà ìkà, ìyẹn ni pé gbogbo ohun tá a lè ṣe tó lè máa pọ̀ ọmọnìkejì la, tó lè dí àlàáfíà wọn lọ́wọ́, tó lè dí ìgbéga wọn lọ́wọ́, gbogbo ohun tá a lè ṣe tó ṣe pé ó lè máa ní àwọn ọmọnìkejì wa lára, tàbí tó kúkú tiẹ̀ wá lè gbẹ̀mí wọn, ìwà ìkà ni.
Ohunkóhun tá a lè máa ṣe, bóyá lọ́rọ̀ níwà lérò níṣe, èyí tó ṣe wípé ó lè máa kó bá ẹlòmíì, tí wọ́n sì sọ fún ata àfi tá a láàní gbọ́, ìwà ìkà ni. Àwọn nǹkan tá à ń ṣe tó ń dí àlàáfíà ẹlòmíì lọ́wọ́, tí wọ́n sì sọ fún ata àgbọ̀, ìwà ìkà ni. Àwọn ìgbé ayé tá à ń gbé tí ń ní ẹlòmíì lára, tí ń dìbùkún àti ìgbéga ayọ̀ ẹlòmíì lọ́wọ́, ìwà ìkà ni wọ́n ń pè. Ó ń dà pé ní ìwà ìkà nìyẹn o. Kò dúró lórí kéèyàn ó pààyàn nìkan. Ẹni tó pààyàn láì lérò láì ṣẹ̀, ìwà ìkà ni. Ẹni tó sì ṣe nǹkan tó pààyàn lára, tó níyàn lára, tó bá àlàáfíà tàbí àgọ́ ara èèyàn jẹ́, ìwà ìkà ni. Bóyá èèyàn mọ̀ tàbí èèyàn mọ̀, ìwà ìkà nìyẹn. Ẹ jẹ́ ká bọ́ sí abala kejì. Èyí ni àpẹẹrẹ ìwà ìkà. A lè rí àpẹẹrẹ ìwà ìkà nínú ayé Sọ́ọ̀lù. Wọ́n ní ó pa àwọn ará Gíbíónì. Torí ó pa àwọn ará Gíbíónì. Nígbà tí Sọ́ọ̀lù wà láyé, ìwà ìkà ló wù. Òun ṣe wípé òun ṣètara fún Olúwa, ó sì lọ pa àwọn ẹni ẹlẹ́ni. Ó pinnu láti pa wọ́n run pátápátá kúrò nílẹ̀ Ísírẹ́lì. Àwọn tọ́lọ́run ò pa, ó dìde láti dìde ogun sí wọn. Ó dìde láti pa wọ́n, láti pa wọ́n run. Ìwà ìkà ló jẹ́, ó sì jẹ́ ìwà ọ̀dájú. Ìwà ọ̀dájú pátápátá gbà ó ní Sọ́ọ̀lù. Ó sì jẹ́ àpẹẹrẹ ńlá, àpẹẹrẹ ńlá fún wa pé àwa dádì àti mọ́mì, arákùnrin àtàrábìnrin, bó bá ti ń hùwà ìkà, ó gbọ́dọ̀ já mi ń bẹ̀, ó gbọ́dọ̀ fi sílẹ̀, ó gbọ́dọ̀ wú mọ́ o, torí pé ìwà ìkà kò dára, kò dára rárá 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 rárá. Nítorí náà, ẹ jẹ́ ká fi ti Sọ́ọ̀lù, ẹ jẹ́ ká fi ṣe àpẹẹrẹ o. Bí Sọ́ọ̀lù bó ti ṣe pa àwọn ará Gíbíónì ní ìtara òdì, ìtara òdì, ìtara òdì. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àwọn ewu tó wà fáwọn tó bá ń hùwà ìkà. Sẹ́ẹ̀rẹ́ ni tó bá ń hùwà ìkà, bí ìgbà tó gbin nǹkan ni o. Yàtọ̀ sí ayé rẹ̀, yóò jìyà láyé. Nípa tó kú, àwọn ọmọ rẹ̀ náà ó tún gbé. Ẹ̀yin ẹgbọ́n t'Olúwa sọ. Ó ní nítorí tí Sọ́ọ̀lù, nítorí tí ilé rẹ̀ kún fún ẹ̀jẹ̀, nítorí tí ó pa àwọn ará Gíbíónì. Ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀, ìwà ìkà, ó lè fa ìyàn. Ìyàn ni wọ́n ń pè ní ọ̀wọ́n ohun rere. Kì í sọ̀wọ́n oúnjẹ nìkan, ọ̀wọ́n ohun rere. Nígbà tí ohun rere bá wọ́n yàn, ìyàn ló mú fún yẹn, ìyàn nìyẹn. Wọ́n ní ìyàn púpọ̀ ọdún 3. Wọ́n sì béèrè lọ́wọ́ Olúwa, Olúwa nítorí ti àwọn ọmọ, nítorí ti Sọ́ọ̀lù àti ilé rẹ̀ ni. Wọ́n sì lọ bá àwọn ará Gíbíónì tó kù pé kí ni ká ṣe? Ó ní ọkùnrin tó pa àwọn yẹn, àwọn ọmọ rẹ̀ ni ẹ lọ mú wá. Àwọn ọmọ rẹ̀ fún àwọn ọmọ méje, ọmọ ẹ̀ méje kí wọ́n sun ọ̀rọ̀ wọn pa wọn. Àwọn ọmọ kọ́ ló ṣẹ̀ o. Ẹ̀ṣẹ̀ tí bàbá wọn ṣẹ̀ tó ti kú. Àwọn ti jẹ èso àjàrà tí ò pọ́n. Àwọn bàbá wọn jẹ èso àjàrà tí ò pọ́n. Èyí wá kan àwọn ọmọ. Dádì àti mọ́mì láàárọ̀ yìí, Ọlọ́run fẹ́ ká lè ro àròjinlẹ̀. Ọlọ́run fẹ́ ká bá ara wa sọ̀rọ̀. Lórí ẹni tó bá ń hùwà ìkà kó fi sílẹ̀ o. Torí wípé ọmọ ń fàbọ̀jẹ́ lórí ọmọ o. Ọmọ mú kí ọmọ tí ò mọ nǹkan kan kó ru ẹrù ogun o. Ẹ gbọ́ bí ìwé oníwàásù yẹn bó ti ṣe sọ. Ó ní ìwé ẹkùn Jeremáyà orí 5 ẹsẹ̀ 8. Ó ní àwọn bàbá ti ṣẹ̀, wọn ò sì sí mọ́. Ó ní àwọn ọmọ ń ru àìṣedéédéé wọn. Ewu tí ń bẹ ńbẹ̀ nìyẹn. Ewu burúkú ló wà nínú kéèyàn máa hùwà ìkà o. Ìwà ìkà, èèyàn ó kẹsàn rẹ̀ o. Ó ti dára fún wa. Bí ẹ jẹ́ ká di ojú wa. Ǹjẹ́ bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà níwájú ẹni tí mo dúró. Lórúkọ Jésù, gbogbo ọkàn tó gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́ láti fi ìwà ìkà, ìwà ìríra, ìwà tí ò dára sílẹ̀ lórúkọ Jésù, ó yá kó wọnú yín lọ. Oore ọ̀fẹ́ ńlá Ọlọ́run ó yẹ gbà á. Oore ọ̀fẹ́ Elédùmarè ó yẹ gbà á. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó yẹ gbà á. Lórúkọ Jésù Kristi. Láti ìṣẹ́jú yìí lọ, gbogbo ẹ̀ṣẹ̀ tí ẹ ti lè ṣẹ̀ sẹ́yìn, Olúwa dáríjì yín torí orúkọ rẹ̀, torí ògo rẹ̀, torí tó ní orúkọ Jésù, nítorí títóbi àti ẹ̀jẹ̀ rẹ̀, gbogbo èyíkéyìí ẹ̀ṣẹ̀ yẹn, kẹ́jẹ̀ Jésù kó parẹ́, kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí àánú gbà, kẹ́ ẹ rí àánú gbà, ká dá yín láre lórúkọ Jésù ti Násírẹ́tì, ká dá yín láre o, a ti tú yín sílẹ̀ o lórúkọ Jésù, a ti tú yín sílẹ̀ o lórúkọ Jésù. Gbogbo ẹrù ẹ̀ṣẹ̀, mo ń gbàdúrà fún yín, gbogbo ẹni tí ẹrù ẹ̀ṣẹ̀ ń bẹ lórí ẹ̀ nítorí ìwà bàbá rẹ̀, Ǹjẹ́ báyìí, nítorí ti Jésù Kristi, kí ẹrù ẹ̀ṣẹ̀ náà kó ṣeré kúrò lórí yín. Gbogbo ẹrù ẹ̀ṣẹ̀, gbogbo ẹrù ìyà, gbogbo ẹrù ìpọ́njú, gbogbo ẹrù sóò nìkan níní, gbogbo ẹrù ọ̀dájú, gbogbo ẹrù tí wọ́n dì láti fi fẹ́kún, láti fi pa yín lẹ́kún, iná kó jó ẹrù náà. A rí ẹrù náà bọ́lẹ̀, a sì kànáà jó. A rí ẹrù náà bọ́lẹ̀, a sì kànáà jó. A rí ẹrù náà bọ́lẹ̀, a sì kànáà jó. Ẹ máa lọ lómìnira lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.